Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àwọn leader Ayọ̀ọ́lá, àwọn tó jà fún Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun, ara àwọn tó jà fún Ọ̀ṣun l'Ayọ̀ọ́lá. Àwa ti wà nínú progressive láti kékeré. Ayọ̀ọ́lá Adélékè lọ́mọdé tíá. Ayọ̀ọ́lá ó jà fún emancipation ìlú Ọ̀ṣun. K1 The Ultimate Isiaka mi ọmọdé Túnjí ṣẹ̀lùbà wọn Adélékè mi, ibi yòówù tó Adétúnjì, Ọlọ́run ti ṣe kú ní sinmi fún ẹ. Wàsíù Àyìndé, ìlú Ọ̀ṣun dùn, ó ń dán. Ọlọ́run má tàdánwò kó má gbé bá àlùwọ̀ Ọ̀ṣun, kò ní bàjẹ́ lọ́wọ́ Adélékè o. Ṣẹ̀lùbà wọn Adélékè Adétúnjì, kábíyèsí ẹ̀rẹ́ bàbá wa Tìmì Àgbàlé Ọlọ́fà àná ẹkú àdúrà tí mo kí i. Ọba bílẹ̀ ìwọ náà ló bí Davido ọmọ mi. Davido Adeleke o. Bàbá Yọ̀ọ́lá Adélékè Junior ọlá bàbá Búkì. Bàbá Ọmọlọ́lá Adélékè òwe bàbá Gòkè mi. Èmi là ń ṣe ìgbéyàwó gbọ́dọ̀. Bí ẹ Ayọ̀ọ́lá sínétọ̀. Olórí ìlú Ayọ̀ọ́lá sínétọ̀ ọ̀wá. Àwọn àgbà tó mọ̀ ṣùgbọ́n Adédèjì Àyìndé kò ní rẹ̀ o. Adédèjì ọmọ Adélékè mi. Dájú mo dúpẹ́ ọ̀la. Mo dúpẹ́ ọ̀la Adélékè sọ́ni. Èèyàn tó yálẹ̀ ẹ̀dá òburúkú àwọn yọ̀ọ̀rú wọn ṣe. Adédèjì. Èèyàn tó yálẹ̀ ẹ̀dá òburúkú àwọn yọ̀ọ̀rú wọn ṣe. Ọmọ ayọ̀ ọlámilẹ́ẹ̀dẹ́. Bọ́sù ṣe tóbi tó yẹn. Àìdè láyé tí tipẹ́tipẹ́. Làwọn ti ń wá sẹ́dẹ̀ Wàsíù Àyìndé. Bọ́dún bá ti yọ báyìí, àwọn àtàdé tún yí. Àyìndé làbà Atlanta arábá ń bí. Ẹ̀dẹ̀ làbà mórílé. Torí sí àkà mi Adétúnjì Pacific Dèjì. Òde ní dọ́là rẹ̀ yọ. Èèyàn tó yá ní ẹ̀dá òun burúkú àwọn àyọ̀rú wọn ṣe. Adédèjì aṣèwọ́n ní kọ̀ọ̀rọ̀ àtúnṣe wọ́n ní gbangba. Ọlá bàbá David, bàbá David ọmọ mi Dèjì. Yóò dá fún ọ tí ọ̀pọ̀ Adédèjì o. Yóò dá fún ọ tí ọ̀pọ̀ Adédèjì. Balógun dòdò dáwà Adédèjì. Dèjì gbogbo ọ̀rọ̀ ẹ sọ àwọn gbogbo bá ń kọ́. Balógun ìlú Ẹdẹ.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, báwo lè kó bá ń kọ́?
Olùkọ́ra kíní kan ò lè ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, báwo lè kó bá ń kọ́?
Adédèjì ọmọ Adélékè ìlú Ẹdẹ.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, báwo lè kó bá ń kọ́?
Ọmọ Táyọ̀ ọ̀la ó sì lè tọ̀ yóò ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, báwo lè kó bá ń kọ́?
Dèjì bàbá Davido.
Bàbá Davido.
Olùkọ́ra bàbá Davido.
Bàbá Davido.
Dèjì ọmọ Adélékè.
Davido.
Bàbá.
Davido.
Bàbá Davido.
Oṣù tọ́jú gómìnà.
Davido.
Bàbá Davido.
Bàbá Davido.
Irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ni wọ́n ń pa.
Adédèjì, irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ni wọ́n ń pa.
Ọwọ́ ẹ ló wà. Dédèjì, irọ́ ni wọ́n ń pa o.
Irọ́ ni wọ́n ń pa.
Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ayò ní.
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 Ọlá bàbá Davido. Bàbá Adéwálé. Èdè ní dọ́là rẹ̀ yìí. Èèyàn tàbí kó dá òkè. Pẹ̀tọ́jú Dr. Adébọ́lá. Ọ̀ọ́nì ìrìṣà ní kí ẹ. Onílé òrìṣà. Adébẹ̀jì, wọ́n ní kí ní kó oníṣẹ́ ẹ. Dèjì máa jayé ẹ. Ìyàkó ní ẹ jẹ́. Òṣìkò ní ẹ ká. Ìyàkó ní ẹ ká. Débọ́lá àbúrò oríta Adélékè. Àbúrò oríta. Débọ́lá àbúrò oríta. Àkọ́ọ̀dù ọ̀pọ̀pọ̀pọ̀. Débọ́lá àbúrò oríta. Débọ́lá jayé pẹ́ jayé pẹ́ jayé pẹ́.
Ó sì jayé pẹ́.
Adébọ́lá wájà ayé jù báyìí lọ.
Ó ti jayé pẹ́.
Ta ló ń ṣàgídí ṣàgídí? Débọ́lá kọ́lá dìtẹ̀ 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 dìtẹ̀.
Dìtẹ̀ kó tẹ̀ mọ́ bẹ̀ wọ́n.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ Adélékè Adémọ́lá. Sọ pé kiri kò lè ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ Adélékè Adémọ́lá.
Àmì o. Honorable Prince Ayodeji, Special Adviser to the Governor on Culture. Honorable Kazeem Akinleye, Chief of Staff. Honorable Sam Oyedotun Ọláyínká, Chairman Water Corporation. Gbogbo ẹ̀yin ọ̀gá ọ̀gá pátápátá lẹ́nu iṣẹ́. Ẹ kú àdúró tí Ògúndémọ́lá. Adémọ́lá Adélékè mi. Malam Ọláwálé Abdulrasheed, Chief Press Secretary to the Governor. Ẹ kú àdúró tí iṣẹ́ gidi lẹ́ṣẹ̀. Òwákàdé nìkẹ́, Ayaba Nìkẹ́ Adélékè, Ayáde tún jí. Ayáde tún jí sí àkànbí. Dénìkẹ́, wàá ṣerú ẹ̀fọ́ ọmọ àmì o. Gómìnà ló ní dúpẹ́ lọ́wọ́ gbogbo kọmíṣánná pátápátá. Ọ̀làkùn àdúró ti ẹ̀ ṣeun. Gbogbo ládéládé tó ń bẹ̀ ní ìkàlẹ̀, His Excellency ní kí. Bẹ̀rẹ̀ látọ̀rí ojú òrìṣà, onílé òrìṣà, ọba bẹ́ẹ̀ àwọn ọba fi lọ́ba ń pọ̀. Ọ̀jájá fìdí ọ̀tì mọ́lẹ̀, Àkàndé Adé, kábíyèsí ẹ̀ Ọ̀jájá. Àkàndé ẹ̀wọ̀n díẹ̀ sí. Wọ́n gba ìràwọ̀ kọ́ mọ́lẹ̀ tó ṣì wá iṣẹ́ Ọlọ́run ọba ni.
Àkàndé. Àná ti wá níjẹ̀bú. Kábíyèsí, mo kí ẹ kí ẹ, Àkàndé o. Ọ̀rọ̀ nírìṣà. Onílé òrìṣà. Kábíyèsí ẹ Ọ̀jájá. Ọba Adéyẹyè, ọba ni o.
Ọba ni o.
Kábíyèsí ẹ̀mí o. Ẹni ìtàn ọba Adéyẹyè. Àròyé ọdún àmì. Ẹni tá ń wí. Ẹ̀jẹ̀ àpapọ̀ ọ̀la àwọn ọlọ́mọ mi. Ó ṣe recognition. Ọ̀rọ̀ ọmọkú. Ọba tí mọ́tò bí òǹgbò. Ìjẹ̀ṣà lẹ́ni àtẹ̀ká. Kábíyèsí mi aṣọ. Bàmí Àyìndé mo kí ẹ. Àṣẹ apá ẹlẹ́nu. Adé apá lórí ẹ. Ìjẹ̀ṣà mọ́dù. Ọmọ àpàdàdà. Ọkọ̀ sùúrù tí mi fi kì í. Bẹ́ẹ̀ni kò bá fojú di ẹ o. Ìyá ni ó jẹ. Bẹ́ẹ̀ni kò bá fojú di ẹ o.
Bàbá ìyá ni ó jẹ.
Ọmọ jí wọ́n kọ́ ní ìlú òyìnbó. Ìjẹ̀ṣẹ̀ lẹ́yìn àgbẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Olóbì kan wọ́wọ́ ti rí wọ́n. Olóbì kan wọ́n lọ́kọ̀ ẹ̀ bá ọ̀nà. Èyí tó bá bàtà ẹni àwọn sẹ́rù wọn ni. Èyí tí ó bàtà ní àwọn sínú gbó. Ọba Asúwọ̀n. Adésùyí mọ́kọ́má. Ìrẹ̀lẹ̀jú owó rí bá mi. Ojú ẹ̀ ò ní rí mi nílé ayé mi. Ọwọ́ òkun àdìmúlà gbogbo ti Ìjẹ̀ṣà. Ara yóò ní bàbá síra ẹ̀. Ìjẹ̀ṣà rèé o, àrókùn yọ. Ìjẹ̀ṣà rèé o, àrókùn yọ. Ẹnì kan ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ òkun rí a.
Ìjẹ̀ṣà rèé àrókùnyọ̀. Ìjẹ̀ṣà rèé àrókùnyọ̀. Ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ òkun yá.
Ìjẹ̀ṣà rèé àrókùn yọ. Ìjẹ̀ṣà rèé àrókùn yọ. Ẹnì kan ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ òkun rí a.
Ìjẹ̀ṣà rèé àrókùnyọ̀. Ìjẹ̀ṣà rèé àrókùnyọ̀. Ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ òkun yá.
Ajímọ́kọ̀ bí òyìnbó, owí ró, owí ró òde wo. Ajímọ́kọ̀, owí ró, owí ró òde wo. Àwí ọlọ́mọ lùjẹ̀ṣà, owí ró òde wo.
Ó ní omi ró, omi ró lè wò.
Àwí ọlọ́mọ lùjẹ̀ṣà.
Omi ró lè wò.
Ọmọ Ajímọ́kọ̀ bí òyìnbó, owí ró, owí ró òde wo. Àwí ọlọ́mọ lùjẹ̀ṣà, owí ró òde wo.
Omi ró, omi ró lè wò.
Ọkọ̀ fífi mi.
Ọlọ́mọlújẹ̀ṣà, omi ró lè wò.
Ọmọ àwí ró, ọmọ àwí ró, ọmọ àwí ró,
Àró mi àró lọ́dọ̀.
ọmọ àwí ró.
Àró mi àró lọ́dọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ máa kó àrò, ẹ̀ẹ́dẹ̀ máa kó àrò.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.